Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo kàn fẹ́ sọ kinní kan ni, just a quick one. Fún gbogbo ẹ̀yin tí ẹ mọ àwọn èèyàn bú pé marriage wọn ó bàjẹ́, ó túká, kinní kan tẹ́ mọ̀ yàn blame. Àwọn marriage kan, àwọn ìgbéyàwó kan láti túká kí obìnrin kó lè ní ìrọ̀rùn. Ìwọ obìnrin gan tó bá ti ń fi wo súrà ìgbéyàwó tó wà nínú ẹ̀, torí pé bóyá lọ́jọ́ alẹ́ eléyìí ò ní fún ẹ láyọ̀, nígbà tí òróró àti nǹkan kan ò ní sí ẹ lójúmọ́, ó yẹ kó rọra pàṣẹ fúnjà lọ, kó jẹ́ kí marriage yẹn kó túká. Ìwọ ọkùnrin tó ti wà tó ti bóyá ó ti ń wọ retirement age, obìnrin ò fún ẹ láyọ̀, kò fún ẹ ní dùnú, ó dẹ̀ sì wà nínú marriage. Obìnrin tí ò fún ẹ ní dùnú kó tó wọ retirement, tó bá wọ retirement, ìbànújẹ́ náà ló máa fún ẹ. Ó yẹ kó jẹ́ kí marriage yẹn lọ, kó túká. Kò ń ṣe gbogbo marriage nìyẹn máa ń keep. Àwọn marriage kan wà tó jẹ́ pé tó bá ti wo sú rẹ̀ pé lọ́jọ́ alẹ́ ìbànújẹ́, ìpayín keke ni, ó better kó túká ní ọwọ́ ọ̀sán àbí lọ́wọ́ àárọ̀, so that wàá lè rí ẹlòmíì. Obìnrin tí ò dá lọ́wọ́ ẹnìkan, the best ló máa jẹ́ lọ́wọ́ ọkùnrin míì. Ọkùnrin tí ò dẹ̀ dá lọ́wọ́ ẹnìkan, the best náà ló máa jẹ́ lọ́wọ́ obìnrin míì. Àwọn kan wà tó jẹ́ pé súrà wọn ò bára wọn mu. Ìdá ẹ ní reason láti fẹ́ra yín ni, kò ń ṣe pé bóyá ó yẹ kẹ́ ẹ fẹ́ra yín, bóyá ẹ jẹra yín lọ́wọ́, bóyá ẹ ní reason láti fẹ́ra yín, kò ṣe pé bóyá ẹ ká fẹ́ra yín. Irú marriage yẹn ò lè last. Kò ń ṣe gbogbo marriage ló yẹ kó last. Àwọn marriage míì wà tẹ́ pé for peace to reign, kò yẹ kẹ́ ẹ wà pọ̀, ó yẹ kó ní kálukú máa lọ, kẹ́ máa lọ amicably, kó má sí wàhálà, ju wípé kẹ́ ẹ wà pọ̀, kẹ́ máa fi ìbànújẹ́ gbé ilé ayé yín dọjọ́ alẹ́. Ọjọ́ alẹ́ ni ọkọ àtìyàwó máa ń nídìí, ní obìnrin máa ń nídìí ọkọ jù. Ọjọ́ alẹ́ lọkùnrin máa ń nídìí ọjọ́ jù. Tó bá ti wà nígbà ọ̀sán, ìgbà òwúrọ̀, tó ti rí pé marriage yóò pay ẹ, àwọn ó ní èjì tó jẹ́ pé ó yẹ kí ọkùnrin máa rí ìbànújẹ́ lọ́wọ́ obìnrin mọ́. Ó ní èjì tó yẹ kí obìnrin máa rí ìbànújẹ́ lọ́wọ́ ọkùnrin mọ́. Ọkùnrin tó bá ti ń wọ 55, tó sì wà pẹ̀lú obìnrin tó fún ẹ ní wàhálà, jọ nítorí Ọlọ́run, jẹ́ kóbìnrin yẹn máa lọ, nítorí wípé ọkùnrin tó ti fi gbogbo àárọ̀ ọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́, tó ti serve ìlú ẹ̀ àbí tó ti serve particular community ní gbogbo àárọ̀ ọjọ́ ayé ẹ̀, tó wá retire, tó yẹ kó máa sinmi, kí ọkùnrin kan tó wá jẹ́ ìbànújẹ́ fún un, ẹ jọ, ṣó make sense? Ìwọ tó bá ti mọ̀ pé o ti ń gbé ẹnu lé retirement age, o ti ń dàgbà, o ti ń dògbò, irun funfun ti ń yọ lóko ẹ, o ti ń yọ lórí ẹ, obìnrin tó dẹ̀ fẹ́ sílé, wàhálà ló ń fún ẹ, kó lè fún nígbà tó lè ṣiṣẹ́, tó lẹ́mìí, tó lágbára, tó bá yá kò ní ságbára mọ́. Obìnrin tí ò lè tolerate ẹ nígbà tó lè ṣiṣẹ́, tó lágbára, ṣóun ló máa tolerate ẹ lọ́jọ́ alẹ́? Jẹ́ kírú obìnrin yẹn máa lọ. Ojú tó bá máa báyàn kalẹ̀ ò kí ń tàárọ̀ ṣe pin. Ọkùnrin tí ò bá lè fún ẹ láyọ̀ kó o tó dàgbà, kó o tó dògbó, tó jẹ́ pé ìbànújẹ́ ló ń fún ẹ. Obìnrin tí ẹ sì nígbà míì tí obìnrin bá tígbà míì tí ọkùnrin bá burú, tó bá ti ń dàgbà, tó ti ń advance in age, wọ́n máa ń gbogbo nǹkan máa sú wọn, wọ́n máa wálé, pàápàá tí oríṣiríṣi age bá ti ń take toll lára wọn and all of that, wọ́n máa ń wálé. Bẹ́ẹ̀ obìnrin ló burú jù. Tí obìnrin bá burú, obìnrin máa ń burú dọjọ́ ogbó ni. Tí obìnrin bá burú, á burú dọjọ́ ogbó, á tún lọ ṣèyá ọkọ, á tún lọ ṣèyá ìyàwó, á tún burú mọ́ àwọn family ọkọ àti family ìyàwó. Ọkùnrin tó burú, èèyàn sì lè manage ẹ̀, tó yẹ pé bóyá tó bá di ọjọ́ ogbó, tí ó bá jẹ́ pé kò lù ẹ́ o, tí ò fìtìná tì ẹ́ o, tó dẹ̀ wà responsible, tó kọ̀ ẹ́ pé kọ̀ níwà tiẹ̀ lọ́wọ́ ni o, tó bá fi tó èjì kan, ọkùnrin máa ń wálé. Bẹ́ẹ̀ tí obìnrin bá burú, tí obìnrin bá burú, tí obìnrin máa fi take last breath, I'm telling you, ó máa burú dọjọ́ ogbó ni. Obìnrin tí ò bá ti fún ẹ láyọ̀, tó bá ti burú, tí ò fún ẹ láyọ̀ nígbà tó lè ṣiṣẹ́, tó lè struggle, tó fún ọkùnrin láyọ̀ nígbà tó lè ṣiṣẹ́, tó lè struggle, kó lè fún ẹ láyọ̀ lọ́jọ́ ogbó. Ìgbà tí bóyá ńgbà tó bá ní prostate cancer, nígbà tó oríṣiríṣi àìsàn máa ń yọ, nígbà yẹn ló máa mọ̀ pé obìnrin yẹn burú. Kò lè change ìwà ẹ̀ sí ẹ. Tí ò bá ti change ìwà ẹ̀ sí ẹ nígbà tó o lápá, tó nígbà tó lágbára, tó lè ṣiṣẹ́, irú marriage yẹn, pack ẹ̀ up. Obìnrin tí ò lè cover up fún ẹ, obìnrin tí ò lè watch back ẹ, tí ò lè watch back ẹ, obìnrin tí ò lè standing gap fún ẹ, jọ nítorí Ọlọ́run, Nígbà tó lè tó lápá, tó lè ṣiṣẹ́, kó lè stand gap fún ẹ tó bá darúgbó. Má tàn rẹ̀. Ọkùnrin tó bá wà responsible, tó kàn jẹ́ pé ó níwà burú, ó níwà àwọn kankan kankan bọ̀, tó wà responsible, tó ń tọ́jú obìnrin, ṣùgbọ́n tó ní àwọn ìwà kan tí ìwọ obìnrin ò like, tó bá ti ń dàgbà nígbà míì, wọ́n máa ń wawọ́ ẹ̀ wálẹ̀. But obìnrin tó bá níwà burúkú, tó bá ṣe ń dàgbà sí níwà yẹn máa máa burú sí lára ẹ̀. Tó bá ṣe ń dàgbà sí níwà yẹn máa máa burú sí lára ẹ̀. Tó túmọ̀ sí wípé marriage tí ò bá ti ní ayọ̀, wọ ọkùnrin tó ti ń gbẹ́nu lé over 50, tí obìnrin ò fún ẹ láyọ̀, kó lè fún ẹ láyọ̀ mọ́. Ìbànújẹ́ ló máa máa fún ẹ sí. Ẹ jẹ́ kí marriage yẹn túká, kó o lọ wẹ́lòmíì tó máa appreciate ẹ, tó máa lè kẹ́ ẹ lọ́jọ́ ogbó. Pàápàá ẹ̀yin ọkùnrin, ẹ nídìí obìnrin lọ́jọ́ ogbó. Obìnrin tí ò bá ti tọ́jú yín nígbà tẹ́ ẹ̀ tí ì gbó, bẹ́ẹ̀ bá dọjọ́ ogbó náà, òun ló máa padà, ikú yín máa jábọ́ sí lọ́wọ́ ni, ẹ̀mí yín máa bọ́ sí lọ́wọ́. Àjìdìkẹ́ lọ ní property, ó máa tètè ràn yín lọ ṣáájú àrèmábọ̀, kó lè jẹ́ landlord, àmì kó lè jẹ́ landlady. Bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀, kò ń ṣe gbogbo marriage ló yẹ kó di alẹ́, kò ń ṣe gbogbo marriage ló máa ń di alẹ́. A kàn máa ń fẹ́ force things ni. Àwọn marriage kan wà tẹ́ pé wọ́gán máa ti mọ̀ pé kò sí nǹkan kan, wàá ti mọ̀ pé ẹni yìí kò lè fún ẹ láyọ̀ lọ́jọ́ alẹ́. Tí ẹni tó máa fún ẹ láyọ̀ bá dé, wàá mọ̀. Tó wá túmọ̀ sí pé ìkejì ìyẹn gbọ́ tìta ojókòó. Ìkejì, àwọn ẹ̀yin obìnrin tẹ́ ń sọ wípé mo ní ọkùnrin máa ń kúrò, ẹ máa ń kúrò nínú yàrá, ọkùnrin náà máa ń ṣe. Tí n bá sọ̀rọ̀, ẹ má rò bí mi ò gbọ́n. Ó ní kéde àwọn reason tó lè máa mú ọkùnrin kúrò nínú yàrá, tó máa ọkùnrin fi máa abandon yàrá fóbìnrin. Òórùn wà ń bẹ̀. Tọkùnrin bá rí i pé òórùn tí ò dẹ̀ lè sọ fún ẹ torí pé ara ẹ kò tọrọ, àbí tó ti sọ fún ẹ tó gbọ́, ó lè abandon yàrá fún ẹ. Tọkùnrin bá rí wípé tóun bá sọ pé kó fóun lóbòdó, o ò ní fóun lóbòdó, tóun bá dẹ̀ sùn sẹ́gbẹ̀ẹ́, okó òun máa lè, á prefer láti má sùn sẹ́gbẹ̀ẹ́, bóyá kó lọ sùn sí yàrá mi àbí kó sùn sí pálọ̀ níbi tá ti lè masturbate lóru tí okó ẹ̀ bá lè, á abandon yàrá fún ẹ. Ọkùnrin ò ní abandon yàrá fún ẹ torí pé ó fẹ́ bẹ ẹyin òdì, but tọkùnrin bá ti rí pé o ò kí ń fóun lóbòdó, á abandon yàrá fún ẹ. Tọkùnrin bá ti ní girlfriend níta, tó dẹ̀ jẹ́ pé ìwọ ló push ẹ̀ síta tó fi lọ ń gbádùn òbò níta, tó bá ti wá gbára ẹ̀ pé níta, tó mọ̀ pé tóun bá wọlé wàá disturb, á abandon yàrá fún ẹ. Àwọn reason tó máa ń mú ọkùnrin abandon yàrá nìyẹn. So ọkùnrin ò ní déédéé kúrò nínú yàrá. Ọkùnrin tó ń bẹ́ẹ̀ sùn yàrá tẹ́lẹ̀ tí ò bẹ́ẹ̀ sùn yàrá mọ́, kí ni ìwọ obìnrin ṣe? Kí ló ṣe? Ìjọ onímọ́tótó, báwo ló ṣe mọ̀ pé ó bù ẹ òrùn? Ẹ̀ mélòó ló ń refuse oorun fọ́kọ tó dẹ̀ ti mọ̀ pé tóun bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, tóun bá fẹ́ fọwọ́ kàn ẹ́, ò ní gbà, okó òun á dẹ̀ máa le? So nǹkan wọ́n ní nǹkan tí ojú ò bá rí, ẹnu ò kí ń pòròré pé òun fẹ́ jẹ. So tí ò bá rí ẹlẹ́gbẹ̀ẹ́, okó ẹ̀ lè má le. Tó kó ẹ bá dẹ̀ le, tó bá sí lẹ́gbẹ̀ẹ́, á fi ọwọ́, á fi masturbate rẹ̀, á lè dàmíra. So ọkùnrin á abandon yàrá fún yín nígbà tó bò yín bá rùn, nígbà tẹ́ bá rùn. Ọkùnrin á abandon yàrá fún yín nígbà tí ẹ bá bá yín yí pé òun fẹ́ do yín tẹ́ ẹ gbà. Ọkùnrin á abandon yàrá fún yín nígbà tó bá ti ní girlfriend níta, látara wípé ẹ̀yin wà careless. Tó bá dẹ̀ ti gbára ẹ̀ pé ń ta, ẹ máa, ẹ̀yin tẹ́ ẹ wà nulẹ̀, ẹ máa rùn sí ni. So á abandon yàrá fún yín, ẹ̀yin ní kẹ́ lọ tún wà ara yín ṣe. Nǹkan tí ò yé yín ni wípé ẹ̀yin obìnrin, ẹ lọ máa wu ìwà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé, ìwà tó tọ́ tó yẹ kí ẹ̀yin máa wù kí ọkọ yín lè kó lọ máa wá níta, tí ò bá rí ní ara obìnrin níta, tá lè máa fi padà wálé, ẹ̀yin ò níwà yẹn. Àwọn obìnrin tí wọ́n lọ ń bá níta, àwọn náà níwà yẹn. Òun ló fi dàbẹ́ ni pé láti inú ilé ẹ̀yin ń tì wọ́n síta. Àwọn obìnrin yẹn, ìwà tí wọ́n fẹ́ wà lára àwọn àlè, lára àwọn tí wọ́n ń dóńta. So wọ́n máa abandon yín nílé, wọn á lọ bá ẹni tí ìwà ẹ̀ tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n tẹ́yin bá ní ìwà, tẹ́ bá ní ìwà, bóyá bí mo ṣe wà yín sìn, mo ní àwọn nǹkan tí mo lè ṣe fún partner mi tó jẹ́ wípé mo mọ̀ pé kò lè find it anywhere. Ẹ jẹ́ kí ọkùnrin, ẹ lọ ní àwọn unique ìwà tó jẹ́ pé ẹ lọ pààrọ̀ ìwà yín, ẹ lọ change ìwà yín débi wípé tí ọkùnrin bá bọ́ síta, a wá máa compare ìwà yín, a máa ṣọ́ irú ìwà tí ìyàwó ẹ ní, a máa ṣọ́ bóyá obìnrin tóun fẹ́ dó níta ni. Tí ò bá rí ìwà yẹn lára obìnrin yẹn, ẹni pé ó máa ṣàjẹ, ó máa sá lọ, ó kàn máa dó, máa lọ ni. Nígbà míì tó bá do tán, á máa blame ara ẹ̀ pé kí lòun tún fẹ́. Ìwà tí Yínká ń wù fún òun dẹ̀ dá, Yínká fi ìwà tẹ̀ òun lọ́rùn. Ẹ wo ìwà jágajàga tẹ́lẹ̀ ìwú, Yínká ò lè wúwú ìwà yìí láíláí. Bí ọ̀pọ̀lọpọ̀ yín, ọkùnrin yóò rí ìwà gidi lára yín.
Ara àwọn obìnrin tó wà níta náà ti ń rí ìwà gidi. Òun ló fi dàbẹ́ ni pé wọ́n máa prefer obìnrin tó wà níta any day, anytime jù yín lọ. Tó bá tínú bá ń bí wọn nínú ilé, wọn á sá lọ síta. Wọn ò rí peace nínú ilé débi pé wọ́n fẹ́ jókòó sínú ilé. Ìta náà ti ń rí ìwà gidi tí wọ́n fẹ́, wọn ò rí lára ẹ̀yin ìyàwó nínú ilé. Ẹ lọ wá bọ́n ṣe ń lo ìwà gidi, ẹ lọ wá bọ́n ṣe ń kẹ́ ọkùnrin, ẹ lọ wá bọ́n ṣe ń gẹ ọkùnrin, débi pé tọkùnrin bá bọ́ta, kò ní rí irú ìwà yín lára ẹnì kankan níta, débi pé ìta ò ní jẹ́ kó kò ní wà comfortable láti lọ síta. Ọ̀hún tó bá lọ síbẹ̀, á kọ̀ lọ ṣàjẹ́, á padà wọlé. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n wá sọ final thing fún yín. Tí ọkùnrin bá wà ní èwe, tí wọ́n sì lágbára tán, sì kéré, ọkùnrin máa ń fi beauty dóbò, wọ́n máa ń fi oríṣiríṣi reason dóbò. Okó wọn á máa le tí wọ́n bá rí ìdí, tó bá rí lẹ̀kẹ̀, okó wọn á máa le tó bá rọ́yàn. Òun ló fi dàbẹ́ ni pé tó bá ṣe fẹ́ yín níyàwó, okó wọn máa le gbìrìgbìrìgbìrì. Bí ọkùnrin bá ṣe ń dàgbà sí, gbogbo àwọn nǹkan tó ń jọ́ lójú, tó ń fi ń lé obìnrin, tó fi ń fẹ́ obìnrin yẹn, kò ní jọ́ lójúmọ́. Ìwà tí wọ́n bá wá fún ọkùnrin nígbà yẹn ló máa mú okó ẹ̀ le. Tí ọkùnrin bá kéré, tó jẹ́ ọkùnrin tó wà responsible, ó yàtọ̀ sáwọn ọkùnrin ajá àti ẹran tó jẹ́ pé àtàbúrò ẹ̀ gan wọ́n fẹ́ do, àtọmọ tó fi sádọ̀ ẹ̀ wọ́n fẹ́ do, àti ẹni tó àtọ̀rẹ́ ẹ̀ wọ́n fẹ́ do. Mi ì sọ̀rọ̀ àwọn ọkùnrin wèrè bẹ́ẹ̀ yẹn o. Mò ń sọ àwọn ọkùnrin tó ní discipline, tó ní integrity. Mò ń sọ àwọn ọkùnrin tí wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Àwọn ọkùnrin tó bá ní discipline, tó bá ní integrity, tí wọ́n bá sì wà ní kékeré, oríṣiríṣi òbò á máa wù wọ́n, oríṣiríṣi nǹkan ló lè move wọn láti dóbò. Ìlẹ̀kẹ̀, bèbè, ìdí, ọyàn, ó lè move ọkùnrin láti dóbò tí ọkùnrin ò bá tí ì dàgbà. But tọkùnrin bá ti ń wà advance in age, wọ obìnrin tó wà nulẹ̀, even ìgbà tó kọ́kọ́ fẹ́ ẹ ní sisi, tó fẹ́ ẹ ní ṣùlọ́kà, irun ẹ gan lè entice wọn kọ́ fẹ́ dó ẹ, ìdí ẹ, ọyàn ẹ, gbogbo ẹ fẹ́ lè sórí. Tí ẹ ti bá ti jọ ń dàgbà pọ̀, tí ọkùnrin náà ti ń dàgbà pọ̀, àbí tọkùnrin ti ń advance in age, gbogbo nǹkan tó ń entice obìnrin, tó ń entice ọkùnrin lára obìnrin ní ìgbà tó wà ní tó wà younger, gbogbo nǹkan tó entice ọkùnrin àmì tó entice ọkùnrin lára obìnrin, àwọn kìíní yìí ò ní entice wọn mọ́. Ìwà, right attitude, positive attitude ni ó máa wá máa move okó ọkùnrin láti do ẹ. So gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ́ ẹ ti dàgbà sínú ilé, tẹ́ ẹ ti ní after 6 years kò dómi mọ́, lọ wo ìwà tó ń wù nígbà tó kọ́kọ́ wọlé, lọ wo ìwà tó ń wù nígbà tó wà ń ta, lọ wo pé kí ló change nínú ìwà yẹn, lọ wo pé lọ gbé ìwà yẹn sórí scale. Ìwà tó ń wù nígbà tẹ́ ń date, ìwà tó ń wù nígbà tẹ́ kọ́kọ́ gbéyàwó, ìwà tó ń wù nígbà tó bí ọmọ àkọ́kọ́, gbé sórí scale pé ṣé wà yẹn ló ṣì ń wù after 10 years? Ohun tí ò yé yín ni pé okó ọkùnrin máa settle fún anything ní early stage of marriage. Okó ọkùnrin máa settle fún anything nígbà tọkùnrin bá ti tó bá tó bá tí ò bá ti dàgbà. Tọkùnrin bá ti ń advance nínú age, okó ọkùnrin máa ó máa máa lé sí value tí obìnrin lè add sí life ẹ̀. Okó ọkùnrin máa lé sí attitude, positive attitude tó o bá fún ọkùnrin ló máa mú okó ẹ̀ lé. Ẹwà ẹ ò ní ní meaning sọkùnrin mọ́ ngbà yẹn, ìdí ẹ ò ní ní meaning sí mọ́, ọyàn ò ní ní meaning sí mọ́. Right attitude, ẹ̀pọ́nlé, ìgẹ̀ àti ìkẹ́ tó bá ń fún òun ló wá máa mú okó ẹ̀ lè sí ẹ nígbà yẹn. Òun ló fi máa ń fà tẹ máa ní bí mo ṣe fine tó, bí mo ṣe da tó, ọkọ mi lọ ń dó ẹ. Tẹ bá rẹni tí mò ń dó, èmi ni mò ń fún láṣọ, torí pé ẹni tó ń dùn yẹn ní positive attitude. Ìwọ ti di, o ti pẹ́ nílé, o ti dàjẹ́ tó o dẹ̀ mọ̀ pé bó o ṣe tó o bá pẹ́ nílé, tó o bá wá sọ̀rọ̀ ẹ̀ di àjẹ́, ó máa jẹ́ kí okó yẹn máa sá fún ẹ. So tó bá wà ní èwe, tẹ́ ẹ jọ fẹ́ra yín, tẹ́ ń ṣe túnmí gbé àbí tẹ́ ń date, okó ọkùnrin máa le pàpàpàpà sí ara ẹ, sí ọyàn ẹ, sí ọmú ẹ, sí nose ẹ, sí bó ṣe rí, sí irun tó lọ ṣe. But tẹ́ bá ti ń dàgbà, tágbà ti ń dé, okó yẹn máa wá mojú mọ́ra, okó yẹn náà wá máa select, á wá ní class débi wípé tó o bá ti fún ní right attitude, kò ní lè mọ́ ẹ. So nígbà tọkùnrin wà léwe, okó lè má select, ó lè jẹ́ pé ìdí, beauty ló fi ń select àti dóbò. Tó bá ti rí bá a jump. Nígbà tí ọkùnrin bá ti ń dàgbà, tó ti ń advance in age, tóun náà ti ń add more value to life rẹ̀, ìwà tí wọ́n bá ń fún ọkùnrin, òun ni okó máa le sí. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pẹ́ nílé, tẹ́ ní ọkọ yóò súnmọ́ yín mọ́, ìgbà tó ń súnmọ́ yín tó ń dùn, ẹ lọ gbé ìwà yín sórí scale.
Kẹ́ gbé ìwà yín sórí scale nígbà tí ẹ ti pé 10 years in marriage àbí 5 years in marriage, àtìgbà tẹ́ kọ́kọ́ dé, kẹ́ lọ wo nǹkan tó change nínú ọ̀rọ̀, nínú gbogbo. Mo kẹ́ fi sí ọpọlọ yín wípé bẹ́ẹ̀ bá ti ṣe ń dàgbà sí, bí ọkùnrin náà bá ṣe ń dàgbà sí, okó á máa dìde pẹ̀lú wà yín. But tẹ́ bá kéré, tọkùnrin kéré, okó á máa dìde pẹ̀lú ẹwà yín. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Ẹ lọ sórí sabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ relationship, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ralẹ̀, ẹ lọ, ẹ kàn sí Danabix lórí +2347044433316. Ire o, ó dàbọ̀, ẹ káàárọ̀.